Gbọpẹ́ wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yín. Lọ́wọ́ fún àkókò àdúrà yìí ìtí Ọlọ́run ti ṣètò fún ayé láti yanjú ọ̀rọ̀ ayé wa. A dúpẹ́ fún àǹfààní yìí. Jésù gbọpẹ́. Olúwa gbà yín. Bàbá, náwó agbára jáde sínú ayé ẹnì kankan. Olúwa, náwó agbára jáde sínú ayé wa. Olúwa, náwó agbára jáde lórúkọ Jésù. Olúwa ṣẹ́gun fún wa. Tú wa sílẹ̀, bàbá. Dá wa nídè. Jẹ́ ká yìn ọ́. Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀ fún ìgbà kan rí. Ọba tó ní kẹ́ ẹ ké pè mí, èmi ó dáhùn. Fún wọn alágbára òun ó fi hàn wá. Ẹ ká dúpẹ́ fún ìlérí tó ní fún ayé wa, fún àánú rẹ̀ àti oore ọ̀fẹ́ rẹ̀. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, mo gbé ọ̀gá o. Ẹni mọ́ Ísírẹ́lì, ó máa ṣeun o. Ẹni mọ́ Ísírẹ́lì, ó máa ṣeun o. Ẹni mọ́ Ísírẹ́lì, ó máa ṣeun o. Ọba tó pọ̀ nípa àtagbára, ó máa ṣe o. Ẹlẹ́rù ni ó máa ṣe. Akọ́dá yóò máa ṣe. Ọlọ́run mi, ó máa ṣe o. Ọba tó ọba ńlá, ó gbà ló máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé rẹ, fún ohun tí ó ṣe lónìí. Dúpẹ́ pé ojú àdúrà ò ní tì ọ́. Ọlọ́run ó máa ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Fún ìlérí ọ̀rọ̀ rẹ. Fún ìlérí ọ̀rọ̀ fún àwọn tó gbẹ́kẹ̀lé ọ. Pé ẹni tó bá wá ọ yóò rí ọ. Pé ẹni tó bá tọ̀ ọ́ wá yóò rí àánú gbà. Mo dúpẹ́ o Jésù ṣe fún ohun tó ń ṣe. O ṣé o bàbá. O ṣé o Jésù. O ṣé alágbára. O ṣé o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbàlà ọkàn rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbàlà ọkàn rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìgbàlà ọkàn rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Jésù o ṣé o. Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́ pé àdúrà mi ó gbà. Dúpẹ́ pé ó dá mi lóhùn. Dúpẹ́ pé ó ṣàánú fún mi. Dúpẹ́ pé àánú ayé mi ó gbà àánú lónìí. Dúpẹ́ pé ọ̀nà mi ó gbà àánú. Dúpẹ́ pé ó rántí ọ̀rọ̀ rẹ àti ìlérí rẹ fún mi. Ó mú ọ̀rọ̀ rẹ ṣẹ nítorí tèmi. Jésù ó mà ṣe o. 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 Akọ́dá yóò ṣe. Ẹ̀rù jẹ̀jẹ̀ Ọlọ́run ìgbàlà ńlá ó ṣe. Abániṣe òde ọ̀run, Ọlọ́run tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀, ó ṣe o. Abẹ́pọ̀ fún Sátánì láti sọ̀rọ̀ òdì sí orúkọ rẹ nínú ayé mi. Ọlọ́run ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bàbá ó ṣe. Jésù ṣe o. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. O Jésù ṣe. Jésù ṣe o. O dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ó ṣe o. Kí ni bá fi san oore rẹ̀ bàbá? Kí ni bá fi san oore rẹ̀ ọmọ? Kí ni bá fi san oore rẹ̀ Ẹ̀mí Mímọ́ o? Ìdá ọpẹ́ ló yẹ ọ́, ló yẹ ọ́ bàbá. Kí ni bá fi san oore rẹ̀ bàbá? Kí ni bá fi san oore rẹ̀ ọmọ? Kí ni bá fi san oore rẹ̀ Ẹ̀mí Mímọ́ o? Ìdá ọpẹ́ ló yẹ ọ́, ló yẹ ọ́ Jésù. Kí ni bá fi san oore rẹ̀ bàbá? Kí ni bá fi san oore rẹ̀ ọmọ? Kí ni bá fi san oore rẹ̀ Ẹ̀mí Mímọ́ o?
Fi san oore rẹ̀ mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ó ní kó dúpẹ́. Kí ni bá fi san oore rẹ̀, bàbá alágbára? Kí ni bá fi san oore rẹ̀ o? Kí ni bá fi san oore rẹ̀, ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Dúpẹ́. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Òyìgìyìgì o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Olúwa, ìwọ la lólógo jùlọ o. Òyìgìyìgì o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Olúwa, ẹ̀yin máa lólógo jùlọ. Olùfẹ́ ọkàn mi, akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi, akọrin máa gbé ọ̀gá. Fẹ́ ọkàn mi, akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi, akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi, akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi, akọrin máa gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, o ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi, Ọlọ́run alààyè. Níwájú rẹ lónìí, ẹ̀ṣẹ̀ ìran mi má jẹ́ ó já mi kulẹ̀ o. Àánú kó gbèjà mi. Àánú Ọlọ́run sọ̀rọ̀ fún mi lónìí. Àánú Ọlọ́run sọ̀rọ̀ sínú ayé mi lónìí. Àánú Ọlọ́run fa orí mi fún mi. Ó gbàdúrà ní lórúkọ Jésù, ẹ̀ṣẹ̀ ìran mi má jẹ́ ó já mi kulẹ̀. Níwájú rẹ lónìí, ó ní ẹni tó bá wọ́ ọ ní yóò rí ọ. Lórúkọ Jésù, Olúwa jẹ́ n rí ọ. Ní orúkọ Jésù, ayé mi jó rí ọ. Ní orúkọ Jésù, ayé mi jó rí ọ. Ayé mi jó rí ọ. Lórúkọ Jésù, Olúwa jẹ́ n rí ọ. Lórí iṣẹ́ mi jẹ́ n rí ọ. Ní gbogbo ọ̀nà mi jẹ́ n rí ọ. Ní ọgbà ó ní gbogbo, Olúwa jẹ́ n rí ọ. Olúwa fara rẹ hàn. Olúwa fara rẹ hàn. Ní orúkọ Jésù, Olúwa fara rẹ hàn. Gbàdúrà kí Ọlọ́run kó fara rẹ̀ hàn fún ọ lónìí. Kí Ọlọ́run kó fi ara rẹ̀ hàn ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà rẹ. Kí Ọlọ́run kó fi ara rẹ̀ hàn. Olúwa fara rẹ̀ hàn ní ayé mi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa fara rẹ̀ hàn ní orúkọ Jésù. Jẹ́ n rí ọ. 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 Bàbá, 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 gbàdúrà, ó fẹ́ rí Ọlọ́run ni ó fẹ́ rí. Masakata labotaya mayada dèdè délé maladi ragada. Sọ fún Ọlọ́run kó fẹ́ rí lónìí. Olúwa, mo fẹ́ rí ọ nú ògo rẹ. Ọlọ́run, mo fẹ́ rí inú ẹnu ẹwà rẹ ní orúkọ Jésù. Mo fẹ́ rí ọ nú agbára rẹ lórí ọ̀rọ̀ mi lónìí, lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ ọmọ mi. Olúwa jẹ́ n rí ọ. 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 Béèrè fún o fẹ́ rí lónìí ní orúkọ Jésù. Mayada labosha. Gbàdúrà, gbàdúrà pé Ọlọ́run ló fẹ́ rí o. Olúwa jẹ́ n rí ọ nínú ẹwà rẹ ni. Mo fẹ́ rí ọ lónìí ní orúkọ Jésù. Nínú ògo rẹ ni ní orúkọ Jésù. Nínú agbára rẹ ni. Bá ayé mi pàdé. Bá ayé mi pàdé. Bàbá, bá pàdé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí o, ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí o, ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí bàbá, fẹ́ rí o, fẹ́ rí, ìwọ láyé mi fẹ́ rí o, ọba ògo. Olúwa, ìwọ ni mo fẹ́ rí o, fẹ́ rí o, fẹ́ rí, ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí sẹ́, fẹ́ rí o, fẹ́ rí, ìwọ láyé mi fẹ́ rí o, ọba ògo. Ìdè bàbá, ìwọ ni mo fẹ́ rí o, fẹ́ rí o, fẹ́ rí, ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Lórúkọ Jésù, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí bàbá, ìwọ ni a fẹ́ rí o, ọba ògo. Nínú agbára rẹ, ìwọ ni mo fẹ́ rí nínú ògo, fẹ́ rí o, fẹ́ rí, ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Ó tó gẹ́, ìwọ ni mo fẹ́ rí bàbá, fẹ́ rí o, fẹ́ rí, ìwọ ni màá fẹ́ rí, ọba ògo. Olúwa, ìwọ ni mo fẹ́, Jésù, fẹ́ rí o, fẹ́ rí, ah, ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Bàbá, ìwọ ni mo fẹ́ rí sẹ́, fẹ́ rí o, fẹ́ rí, bàbá, ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Alágbára, ìwọ ni mo fẹ́ lórúkọ Jésù, fẹ́ rí o, fẹ́ rí, ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Ìdè bàbá, ìwọ ni mo fẹ́ rí sẹ́, fẹ́ rí o, fẹ́ rí, bàtáyé bàkálì bùràkọ́tò lè bà, ọba ògo. Alágbára, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́, ìwọ ni mo fẹ́ rí o. Mo ní kó ṣí ọkàn rẹ payá, ìwọ ni mo fẹ́ rí sẹ́, Olódùmarè bàbá mi mọ́, ìwọ là fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí, ìwọ là fẹ́ rí, ìwọ là fẹ́ rí Jésù, ìwọ ni mo fẹ́ rí sẹ́. Jésù, ìwọ là fẹ́ rí sẹ́, lórúkọ Jésù, ìwọ là fẹ́ rí sẹ́, Olódùmarè Jésù, ìwọ là fẹ́ rí sẹ́, alágbára, lórúkọ Jésù, ìwọ là fẹ́ rí, fẹ́ rí ò fẹ́ rí sẹ́, ìwọ là fẹ́ rí sẹ́, Olódùmarè alágbára, lọ́wọ́ agbára jáde lórúkọ Jésù, àsáìdì kàlíbàkàbà, lórúkọ Jésù, mo ní ìwọ là fẹ́ rí sẹ́, wow, lórúkọ Jésù, mo ní ìwọ là fẹ́ rí sẹ́, fẹ́ rí o, fẹ́ rí o, ìwọ là fẹ́ rí o, ọba ògo. Nínú ayé mi, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí, ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Mo ní kó wíṣẹ́, ìwọ ni mo fẹ́ rí sẹ́, fẹ́ rí o, fẹ́ rí, ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Bàbá, ìwọ ni mo fẹ́ rí o, fẹ́ rí o, fẹ́ rí, ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Kò sí ẹni tó rí káyé rẹ̀ rí bákan náà mọ́. Kò sí ẹni tí Ọlọ́run yọjú sí kí ayé rẹ̀ wà. Ó yọjú sí Ábúráhámù, ẹ̀gàn àti àbùkù ayé rẹ̀ fò dànù. Ó yọjú sí Jákọ́bù, ó yí ìpín ayé rẹ̀ padà. Ọlọ́run fẹ́ rí ọ lónìí ní orúkọ Jésù. Ó sọ fún ọ̀rẹ́.